Tuntun ti dé o. Ṣáṣú ó sẹ̀, CP ti sọ̀rọ̀ o. Wọ́n ní ẹ̀yin oníṣẹ̀ṣe, wọ́n ní ẹ yíwọ́ yín sí BRT. Wọ́n ní ìṣẹ̀ṣe day yẹn, ẹ ò lè ṣe ní Kwara State. Wọ́n ní ìṣẹ̀ṣe day, wọ́n ní kò sí àyè fún yín láti ṣe ní Kwara State. CP ló sọ̀rọ̀ o. CP tí wọ́n sọ̀rọ̀ ń jẹ́ o pé under Constitution of Nigeria, oníkálukú ní ẹ̀tọ́ láti ṣe nǹkan tó bá wùn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, CP ti pohùn dà. Wọ́n ní ní Kwara State, especially ní Ìlọrin, wọ́n ní ẹ̀yin oníṣẹ̀ṣe day, ẹ ò lè ṣe ìṣẹ̀ṣe yín. Wọ́n dẹ̀ fi reason sí o. Wọ́n ní kò sí ààbò tó péye fún yín láti ṣe ìṣẹ̀ṣe day yín. Gbogbo wa làwọn bó ṣe ń lọ lórí agbágbé tí àwọn àáfàá àti àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń bára wọn fa wàhálà lórí ó ṣe ìṣẹ̀ṣe day, kò ṣe ìṣẹ̀ṣe day. Ṣùgbọ́n àwọn governor kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, wọ́n ti fi ọwọ́ sí i. Wọ́n ní under Constitution of Nigeria, oníkálukú ní ẹ̀tọ́ láti ṣe nǹkan tó bá wùn gẹ́gẹ́ bí ẹ̀sìn. Àwọn oníṣẹ̀ṣe day, wọ́n pariwo, wọ́n bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Wọ́n ní ẹ fún àwa náà ní ẹ̀tọ́ wa láti máa ṣe ọdún tiwa náà, láti gbé àṣà, ìṣe àti ìwà wa ní arugẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pátápátá. Ẹ̀ ṣèbí ẹ fún àwọn mùsùlùmí ní ọdún Iléyá, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ọdún ìtúnu ààwẹ̀ tó ní kálukú máa pa ẹran, àá sì bá wọn jẹ ẹran. Wọ́n ní kódà àwọn Kìrìsìtẹ́nì ò gbẹ́yìn o. Wọ́n ń ṣe ọdún Kérésìmesì tó máa pa ẹdìyẹ bọ̀gìnì. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ọdún New Year tá a máa yin báńgà, yin everything, àjọ ń ṣe ni. Wọ́n ní kí làwa wá ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí a ò lè ṣe ìṣẹ̀ṣe day? Yorùbá Wuyì mí náà pariwo lórí ètò mi pé ẹ dá àwọn oníṣẹ̀ṣe náà lóhùn. Àwọn governor kọ̀ọ̀kan dẹ̀ gbọ́, wọ́n fún wọn láàyè. Wọ́n ní August 20, ẹ lọ ṣe ìṣẹ̀ṣe day yín. Tá bá fẹ́ ṣe ọdún léyá, nígbà míì a máa ń travel láti Lagos State lọ ṣe ọdún nílùú òkè. Àsìkò Kérésì, a máa travel kúrò ní Lagos State lọ ṣe ọdún wa nílùú tó bá wù wá. Àwọn oníṣẹ̀ṣe day náà sọ pé àwọn fẹ́ travel káàkiri láti lọ ṣe ọdún àwọn ní ìlú Ìlọrin. Àwọn àáfàá bọ́ sórí ìta, wọ́n ní kò ṣeé ṣe o. Ìlọrin ìlú Kùránì ni. Wọ́n ní ìlú àáfàá nílùú Ìlọrin, ẹ gbọ́dọ̀ wá o tẹ́ ẹ bá fẹ́ wàhálà. Ó lẹ́tì kẹ̀ o, wàhálà kẹ̀. Àwọn oníṣẹ̀ṣe àtàwọn àáfàá tí wọ́n jà létí odò ń jọ̀wọ́. Agbọ́ tí CP náà sọ wípé, ìyẹn Commissioner of Police Kwara State, wọ́n ní oníkálukú lè ṣe ọdún ẹ̀ tó bá ṣe wùn, ká gba àlàáfíà láàyè, kálàáfíà jọba láàrin gbogbo wa. Ṣùgbọ́n ní báyìí o, ìyá ti yọ̀rùn padà o. CP, Commissioner of Police of Kwara State, Mrs Ẹ̀bùnolúwa Rotimi Adelùsì, wọ́n ní kò ṣeé ṣe mọ́ o. Wọ́n ní kò sí ààbò tó péye fún ẹ̀yin oníṣẹ̀ṣe láti wá ṣe ọdún ní Kwara State. Kódà wọ́n ní àwọn ti bá wọn vigilante, àwọn ti bá security ìlú, wọ́n ti bá wọn ṣe meeting, àwọn dẹ̀ ti finalize ẹ̀ débi pé wọ́n á máa ṣe stop and search fún àwọn aráàlú. Ó shock yín, ó shock èmi náà. Wọ́n ní ẹ má bẹ̀rù o, tó bá ń search yín, ẹ ń bí mi pé kí náà wá ohun tó ń wá lèmi náà mọ̀ o. Èmi ò mọ ohun tó ń wà. Ẹ má béèrè lọ́wọ́ mi, bóyá kẹ́ pe nọ́mbà CP kẹ́ béèrè lọ́wọ́ wọn. Ṣùgbọ́n kíní kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín: kí ni wọ́n ń wá security fún? Why tí ò sí enough security fún àwọn oníṣẹ̀ṣe under Constitution of Nigeria láti ṣe ìṣẹ̀ṣe wọn níbi tó bá ti wù wọ́n? Tá bá fẹ́ ṣọdún léyá, gbogbo wa la máa lọ sí mọ́ṣáláṣí, a lọ sí yídì, a lọ ṣe ọdún. A ò need any security láti protect wa because nobody will attack us wípé à lọ sí yídì. Tá bá fẹ́ ṣe ọdún ìtúnu àwẹ̀, láàrin 30 days yẹn, a need security láti kí aṣámú, a need security láti jẹ sààrì, a need security láti ṣe ìṣínu. After 29 or 30 days, a need security láti ṣe ọdún wa. Tí a bá fẹ́ ṣe ọdún Kérésìmesì ní on the 25, a need security láti lọ sí church láti lọ ṣe àdúrà. A need security láti pa ìdìyẹ tá.
A fẹ́ jẹ, a need the security láti ṣe rice. January 1st, tá a bá fẹ́ ṣe ọdún, kódà àwọn mùsùlùmí kan tún yọ January 1st láti wọ aṣọ white. Àwọn Kìrìsìtẹ́nì máa ṣe ọdún, àwọn mùsùlùmí náà máa ṣe. A need the security láti ṣe ọdún yẹn. Nígbà tí àwọn gómìnà kọ̀ọ̀kan ti fọwọ́ sí pé kí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n gba ọjọ́ kan, àwọn mùsùlùmí ń gba ọjọ́ 2, Kìrìsìtẹ́nì ń gba ọjọ́ 2, wọ́n wá fún àwọn oníṣẹ̀ṣe ní ọjọ́ kan, ọjọ́ kan péré, August 20, láti fi ṣe ìṣẹ̀ṣe day. A need the security láti travel from our destination to another destination láti ṣe ọdún iléyá tàbí ọdún kérésì. Why tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n wá ní kò sí ààbò, kò sí enough security fún wọn láti ṣe ọdún tiwọn ní destination tí wọ́n ń travel lọ? Does that mean pé tó máa fẹ́ ṣe ìṣẹ̀ṣe day yẹn, àwọn kan ní plan láti attack wọn? Does that mean pé there is a plan to attack the ìṣẹ̀ṣe day? Àbí ká ní pé ẹ jẹ́ kí àwọn gómìnà bọ́ síta, kí wọ́n sọ fún àwọn oníṣẹ̀ṣe day pé àwọn ò fún wọn ní ọjọ́ yẹn mọ́ láti ṣèṣẹ̀ṣe day? Tá a bá fi àgbò fẹ́ẹ́gún, a máa ń fokùn ẹ̀ sílẹ̀ ni. If the governors can approve wípé ẹ̀yin oníṣẹ̀ṣe day náà, ẹ gba ọjọ́ kan kẹ́ máa fi ṣe ọdún yín, they should be able to approve and provide security for them, and they should be able, gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń wo, láti béèrè wípé àwọn wo ni wọ́n fẹ́ attack wọn kí wọ́n má ṣe ọdún ìṣẹ̀ṣe day. Ṣe rántí pé Ọ̀ṣun Òṣogbo, Òṣogbo ni wọ́n ti ń ṣe ọdún Ọ̀ṣun, tí oníkálukú dẹ̀ ń ṣe ọdún wọn bó ṣe wù wọ́n. Ní the same ìlú Òṣogbo yìí, wọ́n ń pè ìrun níbẹ̀, wọ́n kí Subui, wọ́n kí Sur, wọ́n kí Asri, wọ́n kí Magrib, wọ́n kí Ishai. Kódà ní ìlú Òṣogbo tí wọ́n pè ní Ọ̀ṣun Òṣogbo yìí, wọ́n ṣe tàjúdù níbẹ̀. The same ìlú Òṣogbo yìí tí wọ́n ti ṣe ọdún ìṣẹ̀báyé, wọ́n ń ṣe mọ́lúdì níbẹ̀. Ní ìlú Òṣogbo, ilé kéwú wà níbẹ̀, àwọn àáfàá wà níbẹ̀. Kódà ní the same ìlú Òṣogbo, chọ́ọ̀chì kún bẹ̀. Tá bá fẹ́ pèrè Ọ̀ṣun, à á pè mọ́ Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo. Do we say there is religion tolerance? Ṣé tolerance wà nínú religion àwọn oníṣẹ̀ṣe láti jẹ́ kí àwọn oníkálukú máa ṣe ẹ̀sìn tó bá wù wọ́n ní ìlú Òṣogbo? Yes, àwọn àáfàá bọ́ta, wọ́n ní Ìlọrin, wọ́n ní ìlú Kùránì ni. Kódà wọ́n go to the extent pé kò kí ń ṣe Ìlọrin Àfọ̀njá o, wọ́n ní Gèrè Álímì ni. Ìdá Gèrè Álímì, ìtàn oríṣiríṣi la ti ń gbọ́. Àwọn kan sọ̀tàn, wọ́n ní Àfọ̀njá kọ́ ló dá Ìlọrin sílẹ̀. Wọ́n ní Òjó Ìṣekúṣe ló dá Ọ̀ṣun ẹ̀, ló dá Kwara State sílẹ̀, Ìlọrin. Tó bá yẹ pé Òjó Ìṣekúṣe ló dá Ìlọrin sílẹ̀, àbí náà bá ní Ìlọrin, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé Òjó, orúkọ ta ló ń jẹ́ Òjó? Òjó, ṣé Haúsá ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé Fúlàní ni? Ṣé Kẹ́ńbẹ́rì ni? Ṣé Bẹ́rìbẹ́rì ni? Ṣé Yorùbá ni? Tàbí Ìgbò ló ń jẹ́ Òjó? Ẹ bá mi fi sí comment section. Tí ò bá jẹ́ Àfọ̀njá ló kọ́kọ́ dé ìlú Ìlọrin, tó bá bá Òjó Ìṣekúṣe ní ìlú Ìlọrin, Ìlọrin, kí ni orúkọ tí wọ́n fi pe Ìlọrin? Ìlọ irin, ibi tí wọ́n ti ń lọ irin. Mi ò mọ̀ nǹkan tí constitution Nàìjíríà sọ o, torí mi ò kàwé, but mo believe pé gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ lẹ́nu àwọn ẹ̀ pé under the constitution of Nigeria, everybody ló ní right láti ṣe ẹ̀sìn tó bá wù. Even ní àgbáyé, tó bá wù ẹ́ kó máa sin ẹranko, you have the audacity and the right to do so. Why tí wọ́n sọ pé àwọn kan wọn ò lè ṣe religion tiwọn nítorí pé Ìlọrin jẹ́ ìlú àlùkùránì? Ẹ má dogun sílẹ̀. Ẹ̀yin ìjọba, ẹ wò sínú ọ̀rọ̀ yìí. And stop and search tó fẹ́ máa ṣe ní Ìlọrin, gẹ́gẹ́ bí CP ṣe sọ, the stop and search is for what? Kí ni wọ́n bá máa wò lára àwọn èèyàn? Àmọ́ ẹjọ́ kì í ṣẹjọ́ wọn o. Ṣèbí láyé Yorùbá Nation náà, wọ́n search àwọn èèyàn, wọ́n ń kó bàǹtẹ́ olóńdè, wọ́n ń kó jáde. If constitution of Nigeria can allow me láti rìn freely ní ìlú, tí mo lè gbé tẹ̀sùbá ńlá sọ́rùn, kódà mo lè kó 20 tàbí 30 sọ́rùn, Láti rìn káàkiri. Constitution of Nigeria allow me láti gbé rosary sọ́rùn, láti gbé Bíbélì dání tàbí Kùránì, ṣùgbọ́n Constitution of Nigeria did not allow me láti gbé bàǹtẹ́ sídìí, gbé olóńdè sọ́rùn tàbí lo ìfúnpá. Then is this constitution tó yẹ pé ó favour gbogbo wa? This is why we are agitating for Yorùbá nation. This is one of the reasons tí à ń sọ pé a fẹ́ ká dá dúró, kẹ́rú ó mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ rẹ̀ ní wọ̀fà, kí ìjòyè má ṣe bí ọba, kóníkálukú ní ẹ̀tọ́ constitutional right ẹ̀. Ewé àtegbò yìí làwọn òyìnbó ń lò fi ṣe oríṣiríṣi fún wa, yet we condemn it and we all claim we are one Nigeria. Are we one? I think the go ẹ bá mi share fídíò yìí kí àwọn governors kí wọ́n rí. They should just do something about this. Kó má fi ẹ̀tọ́ ẹnìkan dùn ẹnìkan, kó dẹ̀ má dá wàhálà sílẹ̀ kó tó di pé wàhálà máa dé sí ilẹ̀ Yorùbá. Torí ní ìjẹta, Haúsá kan fẹ́ bímọ, torí pé ó gbà kí ọkùnrin dókítà kó gba ẹ̀bí fún un. Nígbà tó padà sílé, ọkọ ẹ̀ lóun file fún divorce, ó lóun ò lè fẹ́ mọ́ nítorí pé ọkùnrin ló gba ẹ̀bí fún un. Paper gbé, Punch paper gbé. Before this will come to our land, tí àwọn èèyàn máa pàdánù ẹ̀mí, obìnrin tó fẹ́ bímọ, torí pé ọkùnrin gbẹ̀bí fún, ọkọ ẹ̀ ní kó kó kúrò nílé, òun file fún divorce. Obìnrin tó bá ń rọbí ń sìn kò gbọdọ̀ gbà kọkùnrin kí ọkùnrin. Religion yìí, ẹ má da ogun ẹ̀sìn sílẹ̀ ní Nàìjíríà, ẹ má dá wàhálà sílẹ̀ ní Nàìjíríà. The governors ilẹ̀ Yorùbá, they should come out and do something about this. They should try and do something about this kó tó di pé ó pẹ́ jù. Kwara State, Mrs. Ẹ̀bùnolúwa Adélùsì Rótìmí, èmi ò gbà pé kò sí security tó péye fún àwọn oníṣẹ̀ṣe láti ṣe ọdún wọn nílọrin, nítorí pé ọdún lásán ni wọ́n fẹ́ ṣe. Tẹ́ bá ní kò sí security fún àwọn oníṣẹ̀ṣe láti ṣe ọdún ní Ìlọrin, definitely ẹ̀ ń prove President Tinubu wrong nìyẹn. Ìlú tí a ti ní security, tá a ti ní àwọn armed forces tá a deploy lọ sí Niger láti lọ jagun, tá a ní àwọn security tá a lè fi kọjú ogun, tá a lè fi join lọ́wọ́ pẹ̀lú àwọn ECOWAS láti lọ bá odidi Niger, another country, jà. Ìlú ilẹ̀ tí wọ́n á sọ fún wa wípé kò sí security láti protect àwọn kan, just minor people in Nigeria, not generally in Nigeria, pàápàá ní ilẹ̀ Yorùbá. Ẹni kò sí security, kò sí ẹ̀tọ́ àti ààbò tó péye fún wọn láti ṣe ọdún wọn, kó lọ ṣe ọdún wọn ní ìlú mi. Definitely ẹ sọ fún wa wípé Kwara State is not even safe láti gbé nìyẹn. Bàbá Wọlé Ṣóyínká, wọ́n ní wọ́n fẹ́ lọ sí Cuba, wọ́n fẹ́ lọ sí Brazil, wọ́n fẹ́ lọ sí gbá, wọ́n fẹ́ lọ sáwo. And the president of Nigeria under President Bola Tinubu came out pé àwọn máa support ẹ̀ láti kó àwọn tó ti sọnù lásìkò oko ẹrú generally ní Africa padà sí orírun wọn, orísun wọn. What if tó bá kó àwọn ará Cuba dé, tí wọ́n kó àwọn ará Brazil dé, tí wọ́n wá rí wípé wọ́n kí oríkì wọn, wọ́n kì wọ́n sí Ìlọrin, tó dẹ̀ yẹ pé ìṣẹ̀ṣe làwọn ń ṣe, tí wọ́n bá padà sí Ìlọrin, ṣé wọn ò ní jẹ́ kí wọ́n ṣe ọdún tiwọn? And ẹ ẹ̀dẹ̀ wípé ọ̀rọ̀ tí ẹ sọ pé kò sí ẹ̀tọ́ àti ààbò fún àwọn oníṣẹ̀ṣe láti ṣe ọdún tiwọn, ó lè dẹ́rù, ó lè forfeit plan bàbá Wọlé Ṣóyínká, Professor Wọlé Ṣóyínká àti bàbá Tinubu, President Bola Ahmed Tinubu. Ó lè forfeit plan wọn láti restore àwọn tí wọ́n sọnù lásìkò ẹrú padà sí orísun wọn. Tó bá tiẹ̀ ń plan àti lọ sí orísun wọn, going back to their roots, they will never want to come to Nigeria. Ẹ rí pé n tẹ́ sọ yìí, ó lè destabilize, ó lè mú àìmọye èèyàn sọ pé àwọn ò padà wá sí orísun àwọn, because tó bá kó wọn dé, tó láwọn fẹ́ ṣe ìṣẹ̀ṣe, tó lè jọmọ Kwara State wẹ́ CP, ẹ̀yin náà sọ̀rọ̀ ju Ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jù lọ́rọ̀ yín, ẹni tó kó síbẹ̀ òun náà ò dá lápá. Ẹni pé kò sí àyè fún wọn nísìn títí tí ààbò máa fi wà. CP, ẹ jọ̀ọ́, a fẹ́ mọ ọdún tí ààbò máa wà fún àwọn oníṣẹ̀ṣe láti lè ṣe ìṣẹ̀ṣe wọn, láti travel down to where they want to do their ìṣẹ̀ṣe and do their ìṣẹ̀ṣe. Èmi mọ̀ pé láti àárọ̀ yìí lọ́nsìn, orí íńtánẹ́ẹ̀tì a máa laná ni, àwọn àáfàá máa bọ́ ta ni pé ó tán o, a ti win o, we don win o, we don win, we don win o, we don win. Ó ti yé wa, we don win, we don win o, we. Àmọ́ CP, ẹ ro dáadáa o. Ṣé n tẹ́ ṣe, ṣé kò lè dá ogun lẹ̀ nílọrin gangan gangan, generally ní Kwara State? Ṣé kò lè dá ogun lẹ̀? Ṣé táwọn oníṣẹ̀ṣe bá sọ pé àwọn ò ṣe mọ́ ní Ìlọrin, wọ́n fẹ́ lọ ṣe ní àwọn ìlú Ìgbónà tó kù, tàbí tẹ́lẹ́gùn bá fẹ́ bọ eégún lé bàbá ẹ̀ nílùú Ìgbónà tó Kwara State náà níbẹ̀ o, ṣé kò lè dá bìlí sílẹ̀ ní Kwara State? Ẹ má dá ogun sílẹ̀ o, ẹ má dá ìjà ìsìn sílẹ̀ o, ẹ má fa wàhálà o. China ò ṣẹ̀sìn, wọ́n prosper o. India ò ṣe mùsùlùmí, wọn ò ṣe Kìrìsìtẹ́nì, wọ́n prosper o. Ẹ̀sìn náà lè fi kó wa lómi ọbẹ̀, ẹ̀sìn lè fi bà tilẹ̀ Yorùbá jẹ́. Ẹ jẹ́ kó ní kálukú ṣe ní tó bá mọ̀. Ah, God bless America, God bless America. Ìṣẹ̀ṣe tẹ̀ ń lé ní ilẹ̀ Yorùbá, ilé ajé wà ní London, ilé Ifá wà lamẹ́ríkà, wọ́n ń bọ Ifá lamẹ́ríkà bíbí, ilé Ògún ó wà lamẹ́ríkà bíbí. Yet àwọn tí wọ́n tó jẹ́ originator fún ìṣẹ̀ṣe yẹn ni wọn ò lè ṣe nílùú wọn. Àrìmélòyà o. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Mi ò support ẹ̀sìn kankan, ṣùgbọ́n mo believe nínú Peace, tolerance, equality.
Peace.
Equity must be there must be equity in everything and to everyone as human being, not just a citizen of Nigeria. Ire o. N tẹ́ bá rí ṣe, bá wa kọ sí comment section. Ẹ bá wa pa àwọn oníṣẹ̀ṣe kọ́ má lọ lọ́rin o. Wọ́n ti ní kò sáàbò fún wọn o. Ẹ bá wa share fídíò yìí kán lè tètè gbọ́ o. Wọ́n ní kò sí ẹ̀tọ́ àti ààbò fún wọn láti wá ṣe ìṣẹ̀ṣe nílọrin. Kí wọ́n gbọ́ o, kọ́ má lọ fẹ̀mí wọn tàfàlà o. Àmọ́ bí CP ti gbọ́ pé àwọn kan ti dẹ, wọ́n ti dẹ wàhálà kalẹ̀ ni CP ṣe sọ̀rọ̀. Ó yọ Ọlọ́run jèèyàn lọ. Ọlọ́run á ṣàánú wa o. Next show, please. Thank you.